Ẹ wojú bàbá ẹni 40 ọdún tó ń jalè nírònà Èkó. Ọlọ́run ló mọ irú àlàyé tí baálé ilé ẹni 40 ọdún yìí, Ṣọlá Bóyèdè, yóò máa ṣe fáwọn ọmọ àti ìyàwó rẹ̀, ìyẹn bọ́rọ̀ rẹ̀ kò bá yọrí sí ẹ̀wọ̀n látàrí báwọn agbófinró ṣe mú un níbi tó ti ń digunjalè lójú pópó. Níṣẹ́ ló ń fipá gba dúkìá àwọn ẹni ẹlẹ́ni lẹ́kọ̀ọ́. Bá a ṣe gbọ́, ọjọ́ Àìkú Sunday, ọjọ́ keje oṣù kínní ọdún 2024 yìí lọ́wọ́ pálábá Ṣọlá ségi. Nǹkan bíi aago 11:30 alẹ́ làwọn ọlọ́pàá kan tí wọ́n ń pàtiróòlù yíká ìgboro láti dáàbò bo aráàlú ṣàkíyèsí ìrìn kò sọ́bẹ̀ ńlẹ̀ tí afurasí ọ̀daràn náà rìn. Wọ́n ní bí ó ṣe kẹ́fín àwọn agbófinró lòun náà gbìyànjú láti sá pamọ́ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Nínú ìwádìí táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe làṣírí ti tú pé ògbólógbòó adigunjalè ní Ṣọlá. Wọn ló wà lára àwọn ọmọ jàgbà tí wọ́n ń dá àwọn onímọ́tò àtàwọn tó ń rinṣẹ̀ lọ́nà lágbègbè Agídìngbì, Wemco Road, Òjòdú àti Bẹ́gà. Láàrin àsìkò tí wọ́n fi ṣèwádìí, méjì lára àwọn tí afurasí náà ti ṣe ní ṣùtá láìpẹ́ yìí ti yọjú tí wọ́n sì jẹ́rìí sí i pé ọ̀daràn gidi ni. Wọ́n lóun náà ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun ń já fóònù, báàgì, ṣéènì àti owó gbà lọ́wọ́ àwọn tó bá kó sákóló rẹ̀. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.